You are welcome to Celestial Half Hour Televisions.
Olùṣọ́ àgùntàn. Then báwo la ṣe lè dá olùṣọ́ àgùntàn mọ̀?
How will you recognize?
Then First Timothy 3, First Timothy 3, from verse 1 to the end.
First Timothy Láti ẹsẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ó sọ fún Abrahamu, ó ní ẹ lọ sìn mí kí ẹ sì pé, sìn mí kí o ṣe kí ni kí o pé. Bó o bá sin Ọlọ́run tó o sì ní pípé ẹ rọ̀, wàá pẹ́ lórí ìdúró, wàá dẹ̀ pẹ́ lórí ìkúnlẹ̀.
Celestial Half Hour Televisions.
Kí ni topic tèmi?
What is today's topic?
Eh? Who is a shepherd? What does the shepherd supposed to have?
Kí ni àwọn ohun tí a gbọ́dọ̀ tí olùṣọ́ àgùntàn gbọ́dọ̀ ní?
What does he carry on his head?
Kí ni àwọn ohun àmúyangàn?
Then how do you see him? Whenever he's standing before you, what do you see in him?
Gbogbo ìgbà tó bá sì dúró níwájú rẹ, kí ni àwọn nǹkan tó máa ń rí tàbí àmì tó máa ń rí?
Hallelujah.
Hallelujah.
Sunday tó ń bọ̀ kẹ̀rẹ́.
And also, next Sunday,
Ta la ń pè láwọn ọmọ ìjọ?
Who are called the members of the church?
Then báwo làwọn ọmọ ìjọ ṣe yẹ kó báwo náà ṣe yẹ kó rí?
How are the members of the church ought to look?
Then ọdún wo lèèyàn lè fi join ìjọ?
Then at what point or at what year does
Then àti ewu tí àwọn ọmọ ìjọ ti ṣe fọ́lùṣọ́ àgùntàn.
Then the dangers that the members of the church have caused the
Then nǹkan tó olùṣọ́ àgùntàn rò pé òun lè bend tí ò dẹ̀ ní lè bend.
What the shepherd thought he can bend through, but he was unable to do.
And what the shepherd believe doesn't matter.
Àti àwọn nǹkan tí olùṣọ́ àgùntàn fojú fò
And it later matters.
tó dẹ̀ wá jẹ́ wípé àwọn nǹkan báyìí
Ó wá gbé ṣubú.
That now brought it down.
Hallelujah.
Hallelujah.
Tó bá béèrè lọ́wọ́ honourable,
If you ask honorable, if you ask Chukwuma,
tó bá béèrè lọ́wọ́ Chukwuma, tó bá béèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn Marcus, tó bá béèrè lọ́wọ́ Ojúromi, tó bá béèrè lọ́wọ́ ìyàwó youth leader, àbí ká béèrè lọ́wọ́ youth leader.
if you ask olùṣọ́ àgùntàn, if you ask Ojuromi, or you ask the wife of the Or ask youth leader.
Ṣe ló rò pé òun máa lè curb ìyàwó òun?
He thought he would be able to curb his wife.
Ṣe ló rò pé òun lè govern ẹ̀?
He thought he would be able to govern her.
Àtẹni tó lọ sí Ondo State lọ́rẹ̀.
And on the one who also traveled to Ondo State as already.
As a graduate in University of Lagos.
Àtẹ̀yí tó tún wá jẹ́ ẹni tó graduate.
And is working in NEPA in a very big position.
Ó dẹ̀ wá ń ṣiṣẹ́ ní èyí tí ń ṣe ibiṣẹ́ NEPA ní ààyè tó
And now you now ask them to help me look for a wife from the village.
Nígbà tó bá sọ fún ọ wípé kó bá òun wáyàwó láti èyí tí ń ṣe ìlú rẹ̀ wá.
It's the same thing ló máa result.
Gbogbo ẹ̀ náà will also come out.
Obìnrin obìnrin lóbìnrin á máa jẹ́.
Because a woman will always be woman.
Tó bá ti ní kó bọ́ra álẹ̀ tó bá ti gorí ẹ̀.
Whenever you ask her to remove her clothes and you sleep with her,
Ọ̀pá àṣẹ ti bọ́.
you will be reminded that your staff of office is gone.
Bó tiẹ̀ jẹ́ ọmọ ọ̀dọ̀ pàápàá
Even if the person is your maid,
tó jẹ́ ọmọ ọ̀dọ̀ nílé,
he happens to be your house girl at home.
Tọ́wọ́ ẹ bá ti ń ba lọ́mú títí ẹ bá fi gorí bẹ́ẹ̀dì yẹn.
If the father in the house is beginning to chase her,
Ohun gbogbo ti parí.
then it is finished.
Obìnrin ti gba ó ti gba fẹ́ẹ̀sì yẹn.
That is to say, the woman has acquired the staff of authority.
Lẹ́yìn kò ní pẹ́ kú.
Then such person will not live long.
Á die spiritually.
He will begin to die spiritually.
Á die carnally.
He will die carnally.
Then á ti wá die, ìjọba ọ̀run ò ní débẹ̀.
Then he will die, he will even lose the kingdom of God.
Then á wá ṣe kí ni? Á wá jẹ́ enemy nínú ilé ara ẹ̀.
Then he become the enemy even in his whole household.
Hallelujah.
Hallelujah.
But ìyẹn di Sunday tó ń bọ̀.
But we'll leave that to next Sunday sermon.
Then ní Sunday yẹn làwọn àṣà máa conclude pé kí n ṣe gbogbo àwọn èèyàn tó wọṣọ sọ́rùn lèèyàn.
And on that Sunday, we also make it to, we'll conclude that it is not all people you see wearing attire that are men.
Olùṣọ́ àgùntàn lè jẹ́ ẹranko.
The shepherd can be an animal.
Kí la rí lára ẹranko?
What are the features of an animal?
Ẹranko ò níwà.
Because animals does not have good character.
Then ẹranko lè jẹ́ holy man.
Then the Animal could be the prophetess.
Then ẹranko lè jẹ́ superior war leader.
Also, an animal could be the superior war leader.
Isaiah 40,
The book of Isaiah chapter 40, verse 4 to 10.
4 to 10. Yes.
Gbogbo òkè ńlá àti kéékèèké ni a ó rẹ̀ sílẹ̀. Wíwọ́ ni a ó ṣe ní títọ́, àti ọ̀nà pálapàla ni a ó ṣe ní títẹ́jú. A ó sì fi ògo Ọlọ́run hàn, gbogbo ẹran ni yóò jùmọ̀ rí, nítorí ẹnu Olúwa ni ó ti sọ. Wà pẹ̀lú rẹ̀, iṣẹ́ rẹ̀ sì ń bẹ níwájú rẹ̀. Ń bọ́ ọ̀wọ́ ẹran rẹ̀ bí olùṣọ́ àgùntàn, yóò sì fi apá rẹ̀ tó àwọn.
Hallelujah.
Hallelujah.
Then topic tèmi sọ wípé
Then today's topic says that
báwo ni olùṣọ́ àgùntàn? Then báwo la ṣe lè dá olùṣọ́ àgùntàn mọ̀?
How will you recognize?
Then First Timothy 3, First Timothy 3, from verse 1 to the end.
First Timothy Láti ẹsẹ̀.
Hallelujah.
Hallelujah. First Timothy chapter 3.
Mi ò ní sáré kó lè yé yín, mi ò ní sáré. Bẹ̀rẹ̀ láti one nípa go with us, go with us, go with us. Tọ́ba ní five, kò ní kò ká five. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Tí èèyàn kan bá fẹ́ jẹ olùṣọ́ àgùntàn, iṣẹ́ rere ni ó yàn. Bíṣọ̀bù gbúdọ̀ jẹ́ aláìlẹ́gàn, ọkọ aya ẹyọ kan, olùṣọ́ra ní gbogbo ìgbà, aláìní àìrékọjá kan lára, oníwà yíyẹ, olùfẹ́ àlejò ṣíṣe, ẹni tí ó lè ṣe olùkọ́, kí ó má jẹ́ ọ̀mùtí àbí oníjà àbí olójú kòkòrò, bí kò ṣe onísùúrù, kí ó má jẹ́ oníjà àbí olùfẹ́ owó.
It has been simply stated in the book of First Timothy chapter 3 from verse 1.
Hallelujah.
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 Bàbá tí bẹ́ẹ̀ tán,
Baba Tibetan,
èwo ló ní nínú nǹkan tó sọ yìí?
Which have you been able to catch from this?
Tó bá dọ̀là bí wọ́n ní wọ́n gbé ẹ lọ ṣe olùṣọ́,
Maybe tomorrow you are assigned to become a shepherd somewhere.
Wọ́n lọ pa ẹ́ ní. Mélòó ni Báyọ̀ ní nínú nǹkan tó sọ yìí?
From all these that have been enlisted, how much does Bayo have?
Ọ̀gá akọrin,
Then the choir master,
mélòó ni bàbá ẹ ní kó tó kúnnù kìíní? Ẹ́ níbo? Mistress, ọmọ olùṣọ́, ọ̀dà.
Mistress, Shepherd's wife,
Mélòó ni bàbá ẹ nínú kìíní? Wọ́n jágbà, ó wù wọ́n.
Simply they are very
Iṣẹ́ yẹn kékeré, ó wù wọ́n. Nǹkan tó kà jáde yìí,
What have been read,
ẹ má wojú, ẹ má bora.
Do not look at anyone.
Èwo ni Marcus nínú ẹ̀?
Which does Prophet Marcus does not have about this?
Ẹ yá ẹtúkà, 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 ẹtúkà.
Please read it again. Read it all again.
Yes.
Iṣẹ́ rere ni ó fẹ́. Bíṣọ̀bù jẹ́ aláìlẹ́gàn, ọkọ aya kan, olùṣọ́ra, aláìrékọjá, oníwà yíyẹ, olùfẹ́ àlejò ṣíṣe, ẹni tí ó lè ṣe olùkọ́. Kí ó má jẹ́ ọ̀mùtí, tàbí oníjà, tàbí olójúkòkòrò, bí kò ṣe onísùúrù, kí ó má jẹ́ oníjà tàbí olùfẹ́ owó.
It says, Hallelujah.
Hallelujah. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n tún béèrè.
Let me ask again.
Ta ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀?
Who can
Alàgbà Bóyè. Jọ̀ọ́, ṣé Marcus ní sùúrù?
Is Marcus patient enough?
Ẹ́ ẹ́ Ẹ̀ Tálá lè béèrè lọ́wọ́ ẹ̀?
Who can be more open to answer this question?
Ojú romi, kò ti pẹ́ ní. Jọ̀ọ́, ṣé Marcus ní sùúrù àbí ò ní sùúrù?
Is mark of patience or
Ẹ́? Kò sí ẹni tó bí láyé
There is no one born in this
tó ní sùúrù tó mi.
That is as patient as
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó pè ní sùúrù.
Listen to what
Ẹ máa gbọ́ sùúrù, ẹ máa gbọ́ nǹkan tó pè ní sùúrù.
Check out and listen to the meaning of patience.
Bóyè débí,
When he came here,
ó ní kí n jọ pé accident tó ń ní.
He said because the accident he
Ó lóun fẹ́ lóṣù 3.
He said he wants to spend 3 months.
Ó dẹ̀ lo ọdún 6.
And he is still spending 6 years now.
Mo ní sùúrù àbí mi ò ní sùúrù?
Am I not patient?
Ẹ́ ẹ́
Have I not been patient?
Èmi tí mo pàdé mummy Tọ́pẹ́ ní 1977, 78.
I met Mommy Tope
Ní 1978.
78.
Ó dẹ̀ sì wà lọ́wọ́ mi láàárọ̀ yìí.
And she's still with me.
Tó lò ní bàbá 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 ńláńlá láyé kò ní sùúrù tó mọ yìí.
The forefathers of the kind of
Mi ò mọ bẹ́ ṣe sí.
I don't know.
Mi ò mọ bẹ́ ṣe fẹ́ kọ́.
I don't know how you want to be.
Èmi ẹ̀yin rí sùúrù, ẹ̀yin tó ní sùúrù rí.
Have you seen
Ṣé irú sùúrù ti bọ́sẹ̀ àti ìyàwó youth leader?
Are we talking about
Àwọn sùúrù rẹ́rùn rẹ́rùn ààrẹ ni jẹ́.
Those are not the kind of patience we're talking
Ó ló ti tán nínú òun, kò dẹ̀ tán nínú ẹ̀.
He said
Ṣé irú àwọn sùúrù wọ̀nyẹn? Ṣé irú sùúrù ti wọ́n lè mà? Ṣé wọ́n lè mà ní sùúrù? Ló tàbí adarí kan.
Patience? Is she patient enough?
Then again, látọjọ́ tí mo ti dáyé, daddy mi fẹ́yàwó kejì ní 1970.
Also, since I My dad married in 19
Títí dàárọ̀ yìí àti ọ̀la, kò síbi tí anybody lọ tó lóun rí ọwọ́ ìyàwó bàbá mi kó ṣe wá.
There is nowhere you go that you will hear that my mother is one of those
Láti 1969 70.
From 69 70.
Èmi fúnra mi àjọ lọ school ní mate mi wá, èmi mo lọ mo wá bá fún fẹ́ daddy mi.
I was the one who brought her to get married to my dad.
Ẹ jọ̀ọ́, ẹ ti rẹ́ tó ní sùúrù iṣẹ́.
Please, Have you seen patience before?
Lẹ́yìn mi ò bá ní sùúrù,
Then if I do not have patience,
ìyá kejì tó gbénú ọgbà yìí,
the young lady that is residing in this area,
ṣé mo tọ́jú ẹ̀ síbí láti bá sùn ní?
And did I keep her here so that she can continue to sleep?
Àbí mo lọ sọ́dọ̀ babaláwo lọ́dọ̀ bàbá ẹ̀?
Or I went to the father who is an herbalist?
Ó bá mi rí nǹkan mọ́ bí ni?
Or did she bury anything in this
Ṣèbí ìyá kejì ti ta àgbàdo fún mi rí níwájú church yìí.
She used to be
Nígbà tó ń gbélé táyé, mo ra àgbàdo 5,000.
She was living I bought a corn of 5,000.
Ó mẹ́yọ kan sí.
She added one.
Ó mú ẹyọ kan sínú àgbàdo yẹn.
She added just
Ó lóun fi ṣèyí sí.
She said she give out that.
Ẹ jọ̀ọ́, ṣé mo ní sùúrù fún ṣá?
Please, am I patient enough to her?
Ẹ́
Please answer.
Afọláyan, ó yìnbọn sọ́mọ ọ̀jọ́.
Also, Afolayan. He shot
Ó ní church yìí ò ní gbé bí.
He said this The same Afolayan.
Afọláyan. Ó ní church yìí, Elisha yìí kò ní gbé bí.
He said this He said this Elisha That it will not stand.
Ọdún kẹta rèé
And this is the third year
tí mo ti ń náwó lé lórí kó má kú.
that I have been spending on him so that he will
O bàbá yín wá ní sùúrù tí mo ní.
And does your father have my Does your mother have such patience?
Ìyá yín ó débi sùúrù rí. Hallelujah.
Hallelujah.
Tí mo bá ní kí n mú gbogbo ẹ̀ délẹ̀,
If I decide to undress this, I have it all.
gbogbo ẹ̀ ni mo ní. Ní òkè ilé yẹn,
Upstairs there,
láti ìgbà tí mo ti dé
since my arrival,
ní May,
since May,
mi ò mọ iye pot ọbẹ̀ tí mo ti sè.
I cannot, I have lost count of the pot of soup that have been made.
Kò ń dọjọ́ kejì.
It won't stay till the next day.
Ta ló wà hall?
Who is in the hall?
Ta ló wà wájú church?
Who is in the Who is there?
Ta ló wà lẹ́yìn lọ́hùn? Ta ló wà ń bẹ̀ yẹn?
Who is there?
Ó yá, lọ bóúnjẹ fún.
I want them to be served round.
Ó lè jẹ́ last assignment.
It might be my last assignment.
Then tí n bá kú lóru, kí la tún fẹ́ fọbẹ̀ ṣe lọ́jọ́ kejì?
Then even if I die, What do we have to do with the soup next day?
Gbogbo ilẹ̀ dùnmọ́ àti ìdọ́dọ̀ tọ̀dọ̀ yín.
Where I am yet to get
Ẹ máa fẹ́ sunkún kúrò bí ní Sunday tó ń bọ̀.
You might want to roll down.
Ẹ wá rí i pé Ọlọ́run kò sínú ayé yín.
You will now
Kò lè rí ní ẹ̀jẹ̀ ló bá pàdé ẹ̀. Ẹ jọ̀ọ́.
Please,
Nígbà tó rẹ́ni tí ọkọ ẹ̀ kú
when you see one whose husband is dead with six kids,
pẹ̀lú ọmọ mẹ́fà tó ló máa ràn lọ́wọ́ kó máa bọ̀ nílé kó máa bá sùn.
And he said you should come to your house so that you can stay with her.
Kí ló máa bẹ̀yìn ẹ?
What will end it up?
Ó ní débi tí ó lọ mọ́ láyé.
You will not get to your destination in life.
Wọ́n wà káàkiri bẹ́ẹ̀.
There are so much of them around.
Celestia have our televisions.
Hallelujah. Ọmọ ìgbàlà kí hallelujah. Mo fẹ́ kọ́ ọmọ kìíní kan lónìí. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o. Iná Jésù ò ṣe kó mi pa. A ò gbowó lọ́wọ́ òyìnbó rárá. Kápẹ́ntà lè bàbá wa. A ò gbowó lọ́wọ́ òyìnbó rárá. Ó bàbá ló bí ránṣẹ́. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o. Hallelujah.
Hallelujah.
Ìwé Òwe 16 verse 3, 4, 5, 6. Quickly. Kẹ́ni kòkó ṣí ẹ̀ ṣe ìwé. Ṣí ẹ̀ ṣe ìwé Ezekiel sílẹ̀.
Kì í ṣe.
Dúró díẹ̀. Ezekiel 16 verse 4, 5, 6. Yes.
Kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́.
Kó ohun èlò rẹ, iṣẹ́ rẹ, ìṣe rẹ, ìrìn rẹ, ayé rẹ, ètò ayé rẹ, kó lé Olúwa lọ́wọ́. Yes.
A ó sì fi ìdí ìró inú rẹ kalẹ̀.
A ó fi ìdí ìrònú rẹ̀, a ó fi kalẹ̀. Yes.
Olúwa ti ṣe ohun gbogbo fún ìpinnu rẹ̀.
A ọ̀run ti pàṣẹ ìpinnu rẹ̀ nínú ayé rẹ̀.
Nítòótọ́ àwọn ènìyàn búburú fún ọjọ́ ibi. Olúkúlùkù ènìyàn tí ó gbéraga ní àyà, ìríra ní lójú Olúwa. Bí a tilẹ̀ fi ọwọ́ sọ wọ́, kì yóò wà láì jìyà.
Hallelujah. Kí ni verse 6 sọ bẹ́ẹ̀?
Nípa àánú àti òtítọ́.
Nípa àánú àti òtítọ́.
A bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀.
A bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀.
Àti nípa ìbẹ̀rù Olúwa.
Nípa ìbẹ̀rù Olúwa.
Ènìyàn á kúrò nínú ibi.
A kúrò nínú ibi. It is very, very much paramount for you to move, be evacuated from ill doing, from all things that are wickedness, for all things that are nepotism, for all things that are not regarded of God or being created by God, which are all these things that are created by the devil, you should walk away from them. Nítorí wípé you serve God with blemishes, you will stay longer when you're kneeling. You will stand what? You will stand so tey. Ha! God go dey look, you say, you dey talk. God go, they go come dey look you say, "Ah, you dey talk. I no hear." Baba go be like God. Kí ló fọwọ́ ṣe fọlọ́run? Ìwọ tó jáde lọ nínú ọ̀run, kí ló fọwọ́ ṣe fọlọ́run? Kì í ṣe olùṣọ́ àjọ gbàdúrà fún yín, ṣùgbọ́n ẹ tó sọ̀rọ̀ olùṣọ́ lẹ́yìn àbójúkú ní lọ́rọ̀ ẹ máa mójútó. Ọlọ́run ó kẹ́yìn já o, bó ṣe wà ní ó wà lọ́rùn yẹn. Olúwa sí mi ní ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ̀ hàn. Ó lè rí ọkọ̀ gbà lọ́dọ̀ Ọlọ́run bí ọkàn rẹ̀ bá wà ní pípé. Ó sọ fún Abrahamu, ó ní ẹ lọ sìn mí kí ẹ sì pé. Sìn mí kí o ṣe kí ni? Kí o pé. Bó o bá sin Ọlọ́run tó o sì ní pípé, ẹ̀rọ wà á pẹ́ lórí ìdúró, wà á dẹ̀ pẹ́ lórí ìkúnlẹ̀. Ọmọ kàńdá tó nobody can cheat God. You will do your best and
leave the rest.
I will try my best and do it and leave the Ọlọ́run ìwọ tí èṣù inspire láti rojọ́ mi kiri, ó mọ̀ pé Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́ láti ṣe. Tọ́lọ́run fún ẹ lórí ọ̀fẹ́, bó ṣe kọjá títí lọ́kadà ti máa mú ẹ láti mú ẹ mọ́, ṣùgbọ́n Ọlọ́run sì fàyè gbà ẹ́ ní go ahead. Èmi àwọn máa yọ nínú ògo ti bàbá màá máa kọrin wípé èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù ẹ̀rọ. Ìwà tó fẹ́ sin Ọlọ́run dúró dédé, kéṣù máa tọ̀ ẹ́ jẹ. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, èṣù lè tọ̀ ẹ́ jẹ. Dídé lórí ẹsẹ̀ rẹ kò ní ká gbàdúrà. Ṣèhófà Jésù Kristi Michael mímọ́ ológo tí òkò yẹ. Wo iṣẹ́ tẹ pè wá sí. Wo ọ̀nà tẹ pè wá sí wá sí.
Jésù, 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 wá bá wa ṣe. Wá ràn wá ṣe. Wá bùkún wa. Wá fàyè gbà wá. Fún wa lóore ọ̀fẹ́ láti sìn yín. Ògo ọmọ ológo, má jẹ́ káyé bò mọ́lẹ̀. Ọrọ̀ ọmọ ọlọ́rọ̀, aha bàbá, má jẹ́ káyé bà á jẹ́. Àṣẹ ọmọ aláṣẹ, má jẹ́ kó lẹ́nu wa. Ràn wá lọ́wọ́ dé òpin. Gbé iṣẹ́ rẹ ró. Gbé àwọn ọmọ rẹ ró. Ràn wá lọ́wọ́ dé òpin. Orílẹ̀-èdè tó lẹ́wà tó ti ń wọ̀ mí lákòókò yìí, lórúkọ Jésù Kristi, àbí ní ìgbà díẹ̀ sí i tí rẹ̀ yóò tún wò mí, lórúkọ Jésù, àmì Olúwa yóò ṣàwárí rẹ̀. Àṣẹ Ọlọ́run yóò ṣamọ̀nà rẹ̀. Ẹwà ìbùkún Olúwa yóò wọnú ayé rẹ̀. O ò ní káwọ́ ná. O ò ní káwọ́ lò. Nínú ògo, nínú ọlá, nínú ẹwà, wà túraká. O ò sì ní tàràkà. O ò ní tọrọ jẹ. O ò ní tọrọ mọ́. Àtẹ̀yìn àti àwa àti àwọn pẹ̀lú, lórúkọ Jésù, àwọn jùmọ̀ jogún iyì. Jésù. O ò sì ní tàràkà. O ò ní tọrọ jẹ. O ò ní tọrọ mọ́. Àtẹ̀yìn àti àwa àti àwọn pẹ̀lú, lórúkọ Jésù, àwọn jùmọ̀ jogún iyì. Jésù Olúwa wa.
You are welcome to Celestial Half Hour Televisions.
CAC Worldwide, Bàbá Ezekiel Ọládèjì, níbi program kan tí wọ́n ṣe láì bàbá mi MKO.
Yeah, thank you very much. Ọ̀rọ̀ tó sọ kì í ṣe tuntun. Ọ̀rọ̀ tó ti wà in process ni, kì í ṣe terrible prophecy ló sọ. Ó sọ láti tún rán wa létí. Tẹ́ bá wo Numbers 12, Numbers 14, then Numbers 16 and 18. Ó ní kí ló dé tó fi jẹ́ Mósè nìkan lọ́lọ́run ń bá sọ̀rọ̀? Ìyẹn dẹ̀ wá sọ pé tó agbára rẹ̀ lómi tó tiẹ̀ tún qualify bí Mósè máa bá sọ̀rọ̀. Then ó dẹ̀ tún sọ nínú ìwé Numbers 14 verse 20, 18 to 24. Ó ní wọ́n ṣe ti rí ògo mi tẹ́ ti ṣẹ̀mí lẹ́ẹ̀mẹ́wàá yìí. Ẹ̀yin àgbààgbà yín tó fọwọ́ lẹ́rán tí ò sọ̀rọ̀ yìí, ó ní kò ní bá wọn délẹ̀ lérí. Kọ́ọ̀sì ti wà ń bẹ̀. Nǹkan tó sọ yẹn ní yíyà yìí, state máa pín. Wọ́n máa pín Ìbàdàn, wọ́n máa pín Ìjẹ̀bú, wọ́n máa pín gbogbo ẹ̀. Ojú ọ̀nà náà la ṣe wà. Ojú ọ̀nà gbogbo eléyìí tí wọ́n fi ń dín kòkò mọ́ wa tẹ́lẹ̀. State tó wà ní north pọ̀ ju ti sàlẹ̀. Nínú ìjọba ilá fi mọ̀ pé gbogbo ibi tí Igbo, five states of the Igbo land, Igbo region, territory kò tó Ìbàdàn. Àwọn kan tó cover, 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 ó ti ń sílẹ̀ díẹ̀ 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 díẹ̀. So automatically, ó dàgbà tí Awólọ́wọ̀ gbá wa lójú láyé ọjọ́ yẹn. Àwọn school tó wà lérí Ìjẹ̀bú State, tó wà ní Ìjẹ̀bú, ọ̀pọ̀ yẹlé tó wà ní Èkìtì àti Oǹdó, níbi tí kòkó ti ń jáde wá àti Ìdànrè. So gbogbo yẹn ló àṣírí tú. But eléyìí sì kì í ṣe vision tuntun. Àwọn èèyàn tẹ̀lé wọn, ìrópọ̀ wọn ni wọ́n ṣe. Kì í ṣe ara kan tọ́lọ́run fẹ́ fi mú wa lọ bí tá ń lọ o. Torí ẹni tí ò bá ní bá wa lọ, kò sí bó ṣe lè kẹ́rù dání, ó ṣe máa ṣubú náà ni. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe màdàrú lẹ́yìn wa, gbogbo ẹ̀, gbogbo olúkúlùkù ló máa gbàdájọ́. Because ó sọ ní Lamentation 3, Lamentation 4 and 5. Ó sọ wípé ní 5, Lamentation 5, 6, 7, 8, ó ní ẹnu kìnìún lówó wà. Dẹ́dẹ́ ẹ̀rọ nígbà tó ń pa òwò tó ń ṣòfin nínú ìwé Daniel 1 verse 8, then Daniel 5, Daniel 6, Daniel 7, then Daniel 10. Ìyẹn ló le jù. Ó béèrè wípé, ó ní Daniel, ó ní nǹkan tó béèrè láti ìjẹta, ó lóun ti approve ẹ̀. Ó ní balógun Persia ni ò jẹ́ kó tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó ní continue, a máa yọ wọ́n kúrò nísìn kọ́ráyè dọ́dọ̀ ẹ̀. So ibi tí ọ̀rọ̀ ń lọ nìyẹn. Fọkànbalẹ̀. Lẹ́yìn onísùúrù òun lọ́lọ́run gbé o. Sùúrù ní o.
Ẹ ṣé, ẹ ṣé tó.
Are you looking for a place to buy different snacks at affordable price online? Then Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.